Mo kí gbogbo ẹ̀yin ìyá mi láàárọ̀ yìí, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí yín lọ́tún lọ́sì, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ojú òní tì wá. Ẹ rí topic kékeré tí mo ṣe láàárọ̀ yẹn, ẹ rí topic tí mo ṣe yẹn. Topic yẹn ní Engineer Gbadebo and little corrections. Kí ló mú mi múru topic bẹ́ẹ̀ yẹn jáde? Mo rí ọ̀rọ̀ brother mi, brother gbogbo wa, because we are like a family, we are one family, and tá a bá rí ibi tó bá kù díẹ̀ káàtó sí lọ́dọ̀ ẹnikẹ́ni láàrin wa, yálà olóṣèlú lẹ́ni yẹn, yálà ọmọ ilẹ̀ Yorùbá ni, yálà politician ni, yálà senator, bí whatever nǹkan tó lè wùn kẹ́ni yẹn jẹ́, tó bá ti jẹ́ pọ̀ ọmọ Yorùbá, àwa máa try láti contribute just to inspire the person. Wọ́n ní yiniyini kẹ́ni ó ṣe mí, kì í ṣe láti gbéyàn ṣubú. Àwa ò kì í yọ̀ nínú ìṣubú èèyàn, àwa kì í yọ̀ nínú ìṣubú ẹnikẹ́ni. Ohun táwa bá dúró lórí ọ̀rọ̀ Yorùbá yìí tí mo tún tẹnu mọ́, kì í ṣe pé láti gbógun tó lóṣèlú tàbí láti gbógun ti ọba tàbí láti gbógun ti ìjòyè, but ohun táwa dúró lé lórí ní tiwa ni pé ètò ààbò fún àdúgbò wa, àdúgbò àwọn èèyàn wa, agbègbè àwọn èèyàn wa jákèjádò ayé. Ohun tí àwa dúró lé lórí nìyẹn lórí ẹgbẹ́ tàgbẹ̀tọ́lọ́dẹ tí àwa ń ṣe. Iṣẹ́ àwọn baba ńlá wa kó má ṣe bàjẹ́. Òótọ́ ni pé à ń pàdé àwọn tá a lè pè ní alágbèédá tàbí àwọn tá a lè pè ní òpùrọ́ tó lè kó báyàn téèyàn bá ṣọ́ra, but ìyẹn sọ pé ká stop láti máa encourage àwọn ọmọ Yorùbá jákèjádò ayé. So ohun tí ó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ voice message bàbá mi yẹn, Engineer Gbadebo, èmi nìkan tiẹ̀ kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀. Ẹ̀ àná ni brother mi Wédọ́gbọ́n lọ sáré pè mí pé àwọn máa gbọ́ voice kan, wọ́n send ẹ̀ sáwọn, pé wọ́n dẹ̀ ní káwọn lọ ṣiṣẹ́ lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, pé àwọn wá ní àwọn ò kì í ṣe media, pé àwọn kàn wà gẹ́gẹ́ bí security fún agbègbè ibi táwọn wà ní gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, pé ṣùgbọ́n ṣá, ọ̀rẹ́ àwọn tó ń ṣe media, bóyá àwọn àdọ́dọ̀ mi tí n bá lè jẹ́ kí aráyé gbọ́rọ̀ yẹn, páwọn dẹ̀ ní ọ̀rọ̀ kan táwọn fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ. Mo wá ní wẹ́, èmi wà in prayer, so tẹ bá rí i pé ojú mi ṣe bákan, ẹ má bínú, mo wà in prayer, mo lè má lè jáde bọ̀gbà tó jẹ́ pọ́ sọ̀rọ̀. Mo ṣáà ní ok, ká sáré ṣe voice fáwọn èèyàn wa ká lè clear the air níwọ̀nba, kì í ṣe láti tún máa throw dust. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn bó ṣe ń já Comrade Ewédọ́gbọ́n lára jẹ, mo ní à, ẹ̀yin nìkan kọ́ ló já lára jẹ, ṣebí ara àwọn tó tẹ̀lé bọ̀dá wa, alàgbà wa, bàbá Ìgbòho, ara wọn ní Wòlí Samba wà, ara wọn ní Comrade Simon wà Sẹlẹ́gbò, ara wọn ní Òmíyọ̀ wà, ara wọn ní ọmọ bọ̀tá tí n bá ṣe mistake, Babalẹ́gbà, ẹ ṣe àǹkó, gbogbo yín náà ló máa dùn. Ṣùgbọ́n a nítorí wípé a fẹ́ ẹni àpọ́nlé lẹni wa, so kí a wá máa wò kí nǹkan bàjẹ́ ká má lè sọ èyí tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀. So pé wọ́n ti bá ti ní ká gbé voice jáde, àgbé jáde, àwọn èèyàn náà á gbọ́, àwọn tí ò bá tí ì gbọ́ wọ́n á gbọ́. But mo kàn fẹ́ ká mọ àwọn nǹkan kan láàárọ̀ yìí wípé gbogbo ọmọ Yorùbá nílé lóko, particularly gbogbo ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ nípa, tẹ́ ti comment nípa actualization of Yorùbá dream, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe mistake kankan, ọ̀pọ̀lọpọ̀ ló miscalculate, ọ̀pọ̀lọpọ̀ ló misbehave, ọ̀pọ̀lọpọ̀ ló sọ nǹkan nù. So tabarẹ́ni tó pè wá ṣàkíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè ṣàtúnṣe. And ìdí tí mo fi ń pariwo pé kí unity wà home and abroad, ohun tá a rí làwọn fi ń pariwo, àdédé máa pariwo. Ìdí tá a fi nídìí kí unity wà home and abroad ni pé lẹ́yìn tí wọ́n bá ṣe election yìí, lẹ́yìn election yìí, àwọn ìgbésẹ̀ kan máa lọ tó jẹ́ pé gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ sọ̀rọ̀ tàbí tẹ́ comment ló jẹ́ pé ó likely kí ìgbésẹ̀ yẹn kó kàn tí ẹ ò bá jẹ́ ká tètè unify, ká dẹ̀ jẹ́ kí ni o, ká tètè yanjú àwọn nǹkan tó wà ńlẹ̀, kẹ́nikẹ́ni má lè rope wa. Tí a bá ń jà, tá a bá ń bára wa jà, tá a bá ń búra wa, tá a bá rò tó ọ̀rọ̀ ńlẹ̀ tá ò bára wa sọ, tàbí tá a fẹ́ máa defend irọ́, a ní jẹ́ kàlàáfíà ìjọba, àwọn ọ̀tá dẹ̀ máa rí nǹkan fi bá wa jà. But àwọn tó bá jẹ́ lawyers láàrin wa, àwọn tó mú òfin, àsìkò ń bọ̀ tẹ́ máa ríṣẹ́ ṣe gidi o, tẹ́ máa dìde lórí ọ̀rọ̀ Yorùbá struggle yìí, pàápàá jùlọ lẹ́yìn tí wọ́n bá parí ìdìbò tó ń bọ̀ yìí. But èmi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ̀yin olóye tẹ́ ń tẹ̀lé mi, ó sì yé yín pé mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ kọ́rọ̀ mi tó yé yín.
Nǹkan tí mo sọ ni pé a ní láti wà very careful, because ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé every years ni àwọn alágbára ayé ni wọ́n máa ń tún ayé rọ. Wọ́n wá parọ́ wípé Ọlọ́run ló tún ayé rọ. Ọlọ́run dẹ̀ sọ pé ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé lòun. But àwọn eléyìí, wọ́n ń lo technology power láti pe Ọlọ́run lópùrọ́, láti jẹ́ kí àwọn èèyàn máa rí wọn bí ẹni pé nǹkan táwọn bá sọ òun ló máa ń ṣe. Àwọn ló wà behind politics, àwọn ló wà behind the ẹ̀sìn, religion, àwọn ló wà behind the kẹ́nìkan máa sọ, àwọn ló ní ego, egoism, egocentric ideas, kéèyàn máa ní tèmi nìkan ní kọ́ gbọ́, ẹ gbọ́dọ̀ gbọ́ tẹlòmíì, èmi ni bàbá wọn, èmi ni ìyá wọn, ọ̀rọ̀ tí n bá sọ làṣẹ́gùn. Àwọn ló wà behind ẹ̀ láti jẹ́ káwọn èèyàn máa bára wa jà, láti jẹ́ káwọn èèyàn máa tara wa, láti jẹ́ kí àwọn èèyàn ká máa ṣera wa níbi. Àwọn ló wà behind ẹ̀. And Yorùbá, àwọn ọmọ Yorùbá, a gbúdọ̀ ṣe kí ni? A gbúdọ̀ make sure wípé àwa ò jẹ́ kí gbogbo idea burúkú wọn yẹn, a ò jẹ́ kó lágbára lórí wa. A gbúdọ̀ mọ̀nà tá a máa fi gbàjẹ́. Àwọn ló máa lọ create technology power. Ẹlòmíì for years, for donkey years ní country míì lọ́ fi ń ní nǹkan ogun, lọ́ fi ń ṣe nǹkan ogun tó fi ń tọ́jú ẹ̀, lọ́ fi ń create nǹkan ogun tó lágbára gan, tí wọ́n dẹ̀ wọ́n fi ń produce, wọ́n fi ń preserve àwọn nǹkan ogun yẹn for donkey of years. Kí ló dé tó fi ń ṣe? Tí ò bá ṣe pé ó ní nǹkan tó fẹ́ fi ṣe nǹkan míì tó lè pa odidi ìlú run, àwọn míì á lo several years, wọ́n á lo several months, several days láti fi build ẹ̀. Àwa kẹ̀dẹ̀rẹ́ nílẹ̀ Yorùbá, àwa kàn ń jẹ fùfú, à ń jẹ bá, à ń jàmàlà, à ń jẹ rice ní tiwa, à ń jẹ jollof rice, à ń jẹ dòdò kiri ni. Àwa ò plan báwọn ṣe ń plan, ṣùgbọ́n nevertheless, kò sígbà tó dé náà tó bá wa lábo, torí pé ajagun ṣẹ́gun, ajagun mólú òun ni Ọlọ́run wa. Ṣùgbọ́n kí n tó lọ sínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ léni àtàwọn àkíyèsí díẹ̀ tí mo fẹ́ pè yín sí, ẹ jẹ́ n kọ́kọ́ pe Comrade Ewédọ́gbọ́n náà. Dàbí pé ẹ̀ ń sọ pé ọ̀rọ̀ tẹ́ gbọ́ yẹn kó ṣe yín bákan, kó dẹ̀ tọ́ ṣe yín díẹ̀, pẹ̀dẹ̀ ní nǹkan méjì mẹ́ta tẹ́ fẹ́ bá àwọn ọmọ Nàìjíríà sọ nínú ọ̀rọ̀ yẹn. A sì máa play ẹ̀ o. Kí n tó sọ̀rọ̀ gan, màá fẹ́ ká play ẹ̀, but nínú ọ̀rọ̀ yẹn, point méjì ni mo rí tí mo fẹ́ correct bàbá wa fún. Èmi rí i pé wọ́n sọ̀rọ̀ pé Christian Association of Nigeria, uncle wa, bàbá wa, orúkọ wọn náà ó dàbí pé engineer Ọlá, yeah, engineer Ọlá. Ẹ jọ, Christian Association of Nigeria kọ́ ni àwọn tẹ́ ẹ rí yẹn o. Àwọn tẹ́ ẹ rí yẹn ni wọ́n pera wọn ní YOCAN nínú movement yìí. Àwọn ló gbé sọjí kalẹ̀ sí Gàndò ńgbà yẹn, táwọn Ewédọ́gbọ̀n àǹkó tí wọ́n lọ, àwọn èèyàn wa ní Ṣàngó káàkiri ní Bàfò tó lọ tó diṣu àtayànyan. Àwọn people yẹn, ara wọn lẹni tó sọ̀rọ̀ síta wípé ẹnìkan ti wá o, ó ti wá record wa o, àpótí ẹ̀rí ẹ ló ń porúkọ ẹ o, ó fẹ́ bà vision wa jẹ́ o, ó fẹ́ tà wá fún ìjọba, ó fẹ́ ṣe ara wọn, àwọn nìyẹn. So ọ̀rọ̀ tèmi pẹ̀lú àwọn YOCAN yẹn kò pọ̀ bí ó ṣe wípé kí ni wọ́n ní láti jẹ́ ká mọ̀ bí tó dúró sí gangan lórí struggle yìí. Àwọn YOCAN, ṣé wọ́n fẹ́ kàlàáfíà máa jọba sí ni, àbí kí ni nǹkan tó ń ṣe gangan? Kí ni nǹkan tó ń ṣe gangan? Tẹ́ bá dẹ̀ wo nǹkan tí máa yìí sọ, nǹkan tó máa yìí náà ń béèrè ni pé kí ni kókó nǹkan tí wọ́n ń ṣe gangan, pé tó bá jẹ́ pé wọ́n fún bàbá yẹn ní special marshal àbọ̀ fún wọn ní captain, pé ó sì nítumọ̀. Ẹlòmíì tẹ́ bá fún l'award, I am into award, tẹ́ bá fẹ́ lómi l'award, organisation yín ó tún máa lọ sókè sí. Wọ́n lè má recognize yín, but award tẹ́ bá fún ẹni yẹn, bó bá ṣe nítumọ̀ sí àwọn tó lóye àwò pé àwọn eléyìí wọ́n lọ́pọlọ, wọ́n ronú tó fi lè gbérù nǹkan báyìí kalẹ̀, tó bá pè mí, náà dá wọn lóhùn. Tó bá tiẹ̀ mọ̀ wọ́n, àfọwọ́ wa tún wọn ṣe, wọ́n mọ̀ wọ́n. Àwọn award organisation míì dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n ti mọ̀ wọ́n bọ́ ọmọ yàn rárá, tó bá bẹ̀rẹ̀ sí ní fún yàn l'award, tó bá bẹ̀rẹ̀ sí ní promote èèyàn, ayé àmọ́. So ó yé wa, àmọ́ ń pa ẹ̀. But ẹ̀yin tó jẹ́ pé inú Yorùbá Nation ló ti mọ̀ yín, tẹ́ẹ̀dẹ̀ ń fẹsẹ̀ tilẹ̀, àdẹ̀ bínú sí, torí pé kí ni gbogbo àjọ ń sapá pé ká lè tẹ̀síwájú ni. Ṣé nǹkan tẹ́ bá tún máa gbé kalẹ̀, ṣé wọ́n máa bí àlàáfíà ni? Ẹ wo ìgàndọ̀ ọjọ́ sí, kí ló bí nísìnyí báyìí? Ẹlẹ́ẹ̀kejì lẹ́tún ṣe ìgbó wádẹ̀ ń pariwo pé bàbá yìí o, ẹ má jẹ́ ká confuse wọn, ẹ má jẹ́ ká ṣì wọ́n lọ́nà. Ẹ tó bá kù díẹ̀ ká tó fún, ẹ jẹ́ ká bí wọn ró. Nǹkan tá a máa ṣe táwọn èèyàn máa rí, tó máa fi máa ṣe kùdósì sí, tó máa fi máa mójú kò nínú àṣìṣe tó bá tiẹ̀ láṣìṣe ní kẹjẹ́ ká ṣe, ká má bá wa dáhùn wàhálà lẹ̀. Ok, bàbá yẹn ní tó bá yẹ pé captain ni wọ́n fún wọn, pé òun tiẹ̀ ní bọ́dà, pé because àwọn fẹ́ kí máa yìí kọ́ máa wà lákọ́ni fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Tó wá jẹ́ pé special marshal wọ́n ní, but wọ́n pè ní doctor, wọ́n ní yẹn ló múnú bí àwọn. So now yẹn lèmi gbọ́ nínú ọ̀rọ̀ tẹ́ wá play fún mi, but kí lẹ́yìn sọ pé yín níná kó tó di pa àtẹ̀síwájú? Bóyá màá fẹ́ ká play ọ̀rọ̀ yẹn fún bíi 2 minutes.
Ní àkọ́kọ́ náà, màá kọ́kọ́ kí ẹ̀yin bàbá mi àti ìyá mi àti ẹ̀yin brọ́dà mi. Mo kí gbogbo yín níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Àlàáfíà Ọlọ́run kò ní fi wálẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ẹ̀mí wa gùn.
Jésù.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí ẹni ọ̀tún sọ, èyí tí ẹni òsì ń sọ, òdodo ọ̀rọ̀ ni. Gbogbo anybody ò sì sọ.
Ẹ̀mí ni pé gbogbo àwọn tó sọ̀rọ̀ sí wọn yẹn, wọn ò ṣe mistake, wọ́n rí ọ̀rọ̀ sọ.
Wọn ò ṣe mistake. Tí wọn gbogbo wọn ò bá rí, wọn ò ní sọ.
Point wà nínú ọ̀rọ̀ yẹn.
Àwọn Yorùbá ní tí ò bá gbọ́ yìngìn, inú òkè ń bàjẹ́.
Inú kì í Bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, àtẹnu ọ̀tún, àtẹnu òsì, gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ẹ rí sọ, ṣùgbọ́n màá kọ́kọ́ bẹ̀ pé
Ẹ má bínú sà, ẹni ọ̀tún, ẹni òsì ń tọ́ sọ, wọ́n rí sọ yẹn, àwọn wo lẹ́ni ọ̀tún, ẹni òsì tẹ́ ń sọ sà?
wọ́n rí sọ.
Ṣé
Gbogbo ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ti sọ lórí ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho.
Ok, torí àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ yín pọ̀ ni mo fẹ́ kẹ́
Òun náà mo ṣe òun náà lèmi náà ṣe ń yọlé kọ̀ọ̀kan. Èyí tẹ́ni ọ̀tún sọ, ó rí sọ. Èyí tẹ́ni òsì sọ, wọ́n rí sọ. Kéèyàn tó lanu kó tó búyàn, á ní nǹkan tó rí. Ìgbà tí wọ́n bọ̀ mọ́ ní tìrí, ó ní nǹkan tí wọ́n rí kẹ́ni tó sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀. Ìgbà tí mi ò rí nǹkan, èébú, mi ò ní bèébú. Nírọ̀ o, mi ò ní bèébú.
So ẹ sọ̀rọ̀ lórí tape, orí tape yìí la ṣe ń sọ̀rọ̀ lé o.
Yes. Because ìgbà tí mo gbọ́ first note yìí, mo fọ́ pé, ah ah, kí ló dé?
Kí ló wá le tó yìí?
Àwọn Yorùbá dẹ̀ sọ pé tíyẹn bá ní yá láti gbọ́rọ̀, kéèyàn dẹ̀ lọ láti fèsì ni. Mo wá jókòó, mo ronú, mo tún pe àwọn táàjọ wà lẹ́gbẹ̀ẹ́ mi pé ṣé ẹgbọ́n nǹkan tí mo gbọ́ ni? Wọ́n ní kí nìkan. Mo tún play fáwọn náà, náà sọ pé, ah ah, ṣé ilé ayé yìí náà ẹsẹ̀ mẹ́fà ni? Pé wọ́n lé mi ẹ̀yẹ́ mọ̀ pé mi ò kí ń ṣe media. Ẹ jẹ́ ká pe bàbá wòlíì àpótí ẹ̀rí, ká mọ ibi tá à ń lọ. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹni tó ní dúdú ni ó ní nǹkan tó rí, ẹni tó bá ní funfun náà ni ó ní nǹkan tó rí. Ṣùgbọ́n dé ẹ ti sọ síwájú, ẹni ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹnibá forí tì í dópin o, wọlá oyin. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo kí i, mo tún kí i, mo tún kí gbogbo ọmọ Yorùbá. Ó yẹ kí a mọ̀ wípé bàbá Sunday Igboho tí anybody ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tí ò bá sí ipò tó wà, ìlérí tó ṣe, ó ṣeé ṣe kó mú ṣẹ.
Ẹ̀mí ń pé nǹkan tó sọ yẹn, wọ́n fẹ́ ṣe lóòótọ́, ó wà nínú ọkàn láti ṣe, ṣùgbọ́n torí ipò tí wọ́n wà ló ṣe gbà pé kó lu ọgbọ́n Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, kò ságbára. Bẹ́ẹ̀ ni.
Ok, go ahead, sir.
Ipò tó wà, kò sí nǹkan tó fẹ́ ṣe níbi tó wà yẹn o. Àwọn tó tún wá dúró ti bàbá yìí gẹ́gẹ́ bí alábòjútó wọn, mi ò ní parọ́ fún yín, èmi á sọ̀rọ̀ o, kò sí nǹkan yẹn kan fẹ́ fi mi ṣe o, wọ́n ń ṣèyàn. Ìgbòho lèmi gbà fún ní ìlànà ti ọ̀dọ̀ bàbá Ìgbòho. Mi ò búra fún yàn fún ọ̀rọ̀ Yorùbá o, mi ò búra fún yàn o, mo búra fún ilẹ̀ Yorùbá, fún ìran ilẹ̀ bàbá mi mo búra fún un.
Ìtẹ́sọ yẹn túmọ̀ sí pé ẹ̀yin ò búra pẹ̀lú ẹgbẹ́kẹ́gbẹ́ kankan.
Mi ò bá pẹ̀lẹ́gbẹ́ kankan o.
Nǹkan tọ́lọ́ ń dá mọ́ yín fún ilé bàbá yín àti fún ilẹ̀ Yorùbá ìyẹn òun lẹ́yìn bá dúró.
Bẹ́ẹ̀ ni, lèmi dúró lé lórí. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá lèmi dúró lé lórí.
So kọ́ má kó yín pọ̀ pé bóyá ẹ lọ búra kan àbí bóyá nǹkan tẹ́ ń sọ ẹnìkan ló tì yín.
No, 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 no. Mi ò èmi ò búra èmi ò búra Mi ò búra fẹ́nìkankan, mi ò dẹ̀ gbèjà ẹnìkankan. Ṣùgbọ́n tí ó bá ń lọ báyìí, mo gbọ́ léyìí, mo sọ, mo gbọ́ tọ̀hún, mo sọ, tí èdè àìyedè yóò bá stop, ah ah, ó ní agbára díẹ̀ o, ó ní agbára díẹ̀ o, ó ní agbára. Ó yẹ kí tójú bá ṣe pin, ẹ jẹ́ ká yọ ọ́, ká fi hàn ojúkójú mọ̀ pé nǹkan tí òun ṣe kò dáa. Kì í ṣe èébú ni solution ibi tá à ń lọ yìí. Ẹ wò ó, a ní wọn ò ní dìbò, ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́, wọn ò ní dìbò, wọn ò ní dìbò, pé wọ́n dìbò. Ǹjẹ́ bàbá wa Sunday Igboho lè wà ní àpèrè tiẹ̀ níbi tí Ọlọ́run kọ́ fún un, tí ó fi ṣe pálásì fún un, tí kò sí ní àhámọ́ ibi tó wà lọ́hùn, kẹ́ wá ní ìlérí tó ṣe yìí kò ní mú un ṣẹ? À, irọ́ ni o. Jagunjagun kọ́ kì í jagun bí ẹrú o.
Ohun tẹ́ ń sọ ni pé ọdún mi ò tí ì fẹ́ kẹ́ sọ̀rọ̀, ó sì di part two program wa kẹ́ tó sọ̀rọ̀.
Jagun, jagun. Bẹ́ẹ̀ni. A ní sọ̀rọ̀ jù.
But ohun tẹ́ ń sọ sí ni pé nǹkan tó ṣẹlẹ̀ ló ní kó wá wò ó. Pé kí àwọn èèyàn kọ́ tẹ̀ jẹ́jẹ́ nípa láti máa hit hard lórí alàgbà Ìgbòho.
Kò ń ṣe pé bàbá yìí gan kò mọ nǹkan tó lè ṣe níbi tó wà.
That means kì í ṣe pé bóyá wọn ò ní mind láti jà fún Yorùbá bó ṣe sọ nígbà tó bẹ̀rẹ̀.
Ó ready láti jà fún Yorùbá bó ṣe sọ láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ipò tó wà níbi tó wà yìí, kò sí agbára.
Ó affect, ó affect. And àwọn tó yí wọn ká, wọn help matter.
Yes, kò sí Bẹ́ẹ̀ni.
So point tẹ́ fẹ́ sọ nìyẹn.
Àwọn tó yí wọn káyẹn, nǹkan táwọn fẹ́ jẹ náà ń dùn lára bàbá yìí.
Ok, ẹ kò jẹ́ bó ṣe jẹ́, mo tún sì máa padà gbé yín wọlé.
So, ẹ̀yẹ́ ọmọ Yorùbá, Ẹ jẹ́ ká fi sùúrù ṣe o, ká fi sùúrù ṣe. Bí ẹ ṣe sọ, bí ẹ ṣe sọ, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ilẹ̀ ìlérí tá à ń lọ, ibẹ̀ ní ká máa lé. Ẹ má fìjà ṣe o. Mo dẹ̀ nígbàgbọ́ pé bí ògo bá jẹ́ ti Ọlọ́run, ilẹ̀ Yorùbá, ojú òní ti wà. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ rẹ o. Kọ́mìnrin wílé lọ́gbọ́n sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn gbà fún gbogbo ẹni tó sọ̀rọ̀ pé gbogbo yín lè rọ̀rọ̀ sọ, gbogbo ẹni tó complain pátá, wọ́n ní gbogbo yín lè rí complain ṣe o. Wọ́n ní ṣùgbọ́n ṣá, ikú mà bọ́lá jẹ́ o, ikú mẹ́ja kákò, òjò rọ̀, àlàpà dẹni yẹ̀yẹ́ ewúrẹ́, ewúrẹ́ gorílẹ̀ àlàpà, ó ń jó, ó ń jó pàlóńgò bí ẹni ayé yẹ. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Àwọn ògbèsè yẹn ẹnikẹ́ni o, ẹ má ṣì mí gbọ́ o.
Gbogbo ẹni tó bá ti ní ètò dáadáa fúnlẹ̀ Yorùbá, òun làwa dúró tì, tàdé ń fàdúrà ràn lọ́wọ́, títí kan àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ ni, títí kan àwọn olóṣèlú. Èmi ni Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀. Bàdá yẹn máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní gbogbo bá ṣe ń pariwo tá à ń pariwo Yorùbá fẹ́ lọ, Yorùbá fẹ́ dúró, ta ló mọ̀ bóyá àwọn olóṣèlú ló ṣì ń bọ̀ wá ṣe? Ṣé tó olóṣèlú bá padà sọ pé àwọn dé láti support wa, ṣá máa ní kó máa lọ ní? So gbogbo èèyàn làwa ń gbàdúrà fún bí. But ohun tí mo fẹ́ mú jáde ni pé bàtí bọ̀dá ìdè tó play audio mu ní à eléyìí lágbára. Wọ́n ní ó ti lọ, wọ́n ló ti go viral. Wọ́n ní máa yẹn gan sọ pé ẹni tó bá fẹ́ lo voice àwọn kò lò ó, páwọn fún wọn láṣẹ láti lò ó, pé àwọn ò wá láti wá ba ẹnikẹ́ni jẹ́ o, pé ṣùgbọ́n ṣá àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tínú àwọn ò dùn sí lórí ọ̀rọ̀ bọ́rọ̀ Yorùbá ṣe rí yìí, pé ìyẹn pẹ̀lú nǹkan tó múnú bí àwọn táwọn fi sọ̀rọ̀ yẹn. And bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ mẹ́ta kan tí mi fẹ́ pè wá sákìyèsí lórí ẹ̀. Number one, wọ́n sọ̀rọ̀ nípa Christian Association of Nigeria. Wọ́n gbé wọn ṣépè gan. Ẹ máa gbọ́, bàbá wa ọlá, and most of ẹ̀yin tẹ́ wà ní diaspora àtẹ̀yin tí ẹ wọnú ọ̀rọ̀ struggle Yorùbá yìí ní new era, kì í ṣe àwọn tí Ìbà Gani o, torí Yorùbá struggle làwọn Ìbà Gani náà, but àwa tí agbé tuntun dé yìí, ẹ jẹ́ á máa mọ kókó ọ̀rọ̀ ká tó máa sọ. Ẹ jẹ́ ká máa mọ orúkọ èèyàn ká tó máa dárúkọ ẹ̀. Ẹ jẹ́ ká máa mọ ẹni tó ṣe nǹkan ká tó máa label ẹ̀ o. Kì í ṣe Christian Association of Nigeria ṣá o. Tí Christian Association of Nigeria bá tún gbọ́rú message yẹn pé ẹni fẹ́ rope àwọn, defamation of character, wọ́n lè sú èèyàn o, wọ́n dẹ̀ lè báyàn jà tó bá fẹ́ ṣe. So kì í ṣe Christian Association of Nigeria ló lọ sí Kútọ́nù láti lọ fún bàbá yẹn lóyè o. Mo dẹ̀ mọ̀ yí pé gbogbo atajẹ́ ọmọ Yorùbá nítòótọ́ tá à ń sáré ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àtòmìnira lọ́wọ́lọ́wọ́ báyìí, eré tí gbogbo wa ń sá ni pé kílẹ̀ Yorùbá kó ní àṣeyọrí gẹ́gẹ́ báwọn bàbá yẹn ṣe gbé láti ilẹ̀. Kì í ṣe pé à ń wá ìṣubú ẹnikẹ́ni. Torí náà, tá bá rí àtúntò, ẹ jẹ́ ká tuntun. Point kìíní tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí òun ni pé bàbá yẹn ní àwọn ò tí ì mọ ibi tí ọ̀rọ̀ fẹ́ já sí. Wọ́n ní a ò tí ì mọ ibi tọ́rọ̀ Yorùbá fẹ́ já sí. Tẹ́ bá gbọ́ audio yẹn, máa gbọ́. Wọ́n ní lọ́dún 8 ìní, lọ́dún 8 ìní, àwọn ò tí ì mọ ibi tọ́rọ̀ Yorùbá fẹ́ já sí. Lọ́dún 3 ìní, àwọn ò tí ì mọ ibi tọ́rọ̀ Yorùbá fẹ́ já sí. Pé ṣé oyè ló wá kàn kákan ló máa fún bàbá yìí? Pé nǹkan tó yẹ ká ṣe, tó yẹ kọ́ ọmọ Yorùbá ṣe, òun ni pé nǹkan tó máa fún bàbá yẹn ní energy láti lè dunnú láti ṣe dáadáa sílẹ̀ Yorùbá fún nǹkan tí àwọn ń plan. Kì í ṣe nǹkan tó tún máa rope wọn tàbí tó máa tún máa jẹ́ kó tó máa fi máa weak wọn sára tàbí tí ò ní nítumọ̀. But ẹnu oníkan la ti ń gbọ́ mu tá màá play voice yẹn, ẹ̀yin náà gbọ́. Bọ̀ kó tó tó gbà yẹn, bàbá yẹn, mo fẹ́ ká wọ̀rọ̀ kan tó sọ. Wọ́n ní lọ́dún 8 sọ́dún 3 sọ́dún 2 sígbà tá a wà yìí, kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí Yorùbá? Ṣé ijó ló yẹ ká ṣe máa jó kiri, àbí ká pera wa? Ṣé ìjà ló yẹ ká máa jà kiri? Ṣé ká máa bú èbú ló yẹ ká máa ṣe kiri? Ṣé ká máa parọ́, ká máa fi rọ́ borọ́ mọ́lẹ̀, ṣé yẹn ló yẹ ká máa ṣe kiri? Wèrè míì á sọ̀rọ̀, á ní ẹlẹ́nu méjì ni wòlíì. Ibo ló dúró sí? Ibo ló fẹ́ kí n dúró sí? Ṣé dagboru ni bàbá tiyín ni? Ìran tèmi kì í ṣe dagboru. Bí nǹkan tá a bá fẹ́ kó dúró, ó ní bá ṣe ń gbé. Nǹkan tá a bá fẹ́ kó wọ́, ó ní bá ṣe ń gbé. Kò kàn mí, kò kàn mí. Tẹ́yẹ kan ké lọ́jọ́ sí ló jẹ́ kó pọ́n láṣọ náà. Ẹ máa pọ́n láṣọ ní gbogbo ẹ̀yin tẹ́ ní kò kàn yín. Tẹ́ sọ kí ní di faction, tẹ́ kàn ń dúró síbì kan. Tẹ́ tí n bá ní mo support Alàgbà Ìgbòho, kí ni mo fi jẹ̀bi ẹni tó jáde pé gbogbo ọmọ Yorùbá ẹ dìde? Tí n bá ní mo support Màmá Onítìrí, kí ni mo fi jẹ̀bi ẹni tó sọ pé iṣẹ́ tí Alàgbà Ìgbòho ṣe yìí o, wọ́n try o, ẹ jẹ́ ká bá wọn ṣe documentation sí o, kọ́ má ba tá wọn ní terrorist fún world power, kọ́ lè recognize wọn worldly pé nǹkan tó ń ṣe, ẹ̀tọ́ ọmọ Yorùbá ló ń wá? Ṣé ẹ̀ṣẹ̀ wà nù pé mo support ìyá Onítìrí fún yẹn ni? So why are you behaving like that? But mi ò tí ì ráyè títí a ṣe ń padà bọ̀. So bàbá wa Engineer Ọlá, kì í ṣe Christian Association wá ń bí, kì í ṣe Christian Association ló fún wọn ní award tẹ̀ ń sọ, torí mo rí pé complain bí tálẹ̀ ẹ̀ tí ẹ̀ bú wọn pé tèrú lọ́lọ́ gbé sọ̀rùn bàbá, tèrú èlò, tèrú ₦100. Wẹ́ Tinubu bíyàn, kò sí nǹkan téèyàn ò lè sọ, but ẹ jẹ́ ká kàn wà guided, ká wà guided ní sùúrù, ká wà guided. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀rọ̀ tẹ́ sọ wípé a ò tí mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá fẹ́ já sí. Ọ̀rọ̀ kẹta nípa àwọn ọmọ Ìgbò tí ó dédédé lọ́sàn-án kan òru kan yìí. Ṣe bógun Fúlàní ni bàbá Májàsọ́lá pariwo tí gbogbo ìwádìí gbà, àwọn ti diaspora, tí Ìbà Gani Adams náà pariwo pé àwọn ti rí wọn, wọ́n kó tírélà, wọ́n kó kẹ̀kẹ́, wọ́n kó ọ̀kadà wọ́bì kan o. Ṣebí ogun Fúlàní là ń sọ tẹ́lẹ̀, bó ṣe wá dogun Yíbò yìí, ọ̀rọ̀ wà ń bẹ̀ tí mo fẹ́ ká sọ. Voice note kan tiẹ̀ wà tí mo sì máa play fún wa, tí mo sì máa play fún wa. So ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe níbi tá a bá dé yìí o. Particularly Ẹ̀yin yóò ń kàn anything tẹ́ bá máa ṣe mí ní pé kò dáa o, but ẹ ṣe nǹkan tó jẹ́ pé ó máa nípìlẹ̀. Ẹ̀yin lẹ pè pàdé ńjọ́ sí ẹ̀yin ẹ̀ ní nǹkan tó já sí. Ṣé ẹ̀ kí n plan kẹ́ tó ṣe nǹkan ni? Then any little opportunity, ẹ má máa abuse ẹ̀. Níjọ́ yẹn mo débẹ̀ pé àwọn yóò ń kànú, wọ́n ṣe nǹkan fún tẹ̀síwájú Yorùbá o. Mo dẹ̀ kàn ṣe 5 minutes, mi ò dẹ̀ ṣe ojú anybody, but àwọn tó sọ pé ọmọ Yorùbá wọn ò lè ṣe nǹkan kan fún tẹ̀síwájú Yorùbá nation kíní kan pé wọ́n ṣàdúrà o. Mo dẹ̀ record kíní ẹ̀, mo mọ nǹkan tí mo record náà. Mo study a little bit nípa cinematography, iṣẹ́ ìránṣẹ́ ló pa mí lẹ́nu mọ́ díẹ̀. Mo mọ nǹkan tí mo yà, mi ò ya ojú anybody síta ń jọ yẹn. Òmíyọ̀ náà wà ń bẹ, àwọn èèyàn wà ń bẹ ń jọ yẹn. Mo kàn ya díẹ̀ ni. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ẹ ti sáré lébẹ̀lẹ̀ ara yín láì ṣe mí. Ẹnìkan ti wá o, àpótí ẹ̀rí ni o, ó ti fẹ́ ba nǹkan tá à ń ṣe jẹ́ o, ó ti fẹ́ tú wa ká o. Ṣèbí ńgbà tí mo ṣe tán, tí mo dìbò ṣe ń ṣe pé ìfẹ́ kọ́lẹ́ fi plan kínní yẹn tí mo kú òun bẹ̀. Ṣèbí àwọn ewé dọ́gbọ́n padà débẹ̀, àwọn Lost Steady and co, àwọn Samba, àwọn Sẹ̀lẹ́gbò, gbogbo àwọn òmeyọ̀, àwọn èèyàn ṣàpadà báyìí bẹ̀, àwọn títí kí lórúkọ àwọn ti Ṣàngó yìí?
Àwọn tí àbá kíní.
Àwọn Àwọn ẹ ṣe wọ́n padà débẹ̀ náà, wọ́n dẹ̀ rí àwọn èèyàn wáyé wà ń bẹ, wọ́n rí nǹkan tẹ plan.
Àwọn Igwe.
So nǹkan tá a bá máa plan lórí ọ̀rọ̀ struggle yìí, ẹ jẹ́ kó jẹ́ nǹkan tó mú idea wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play audio yẹn. Ṣọ́ọ̀tì fẹ́ máa lọ ní. Ẹ ní sùúrù, bá mi play audio yẹn díẹ̀ kó tó di pé I round up. Ọmọ ṣe jọ a máa yanjú yẹn, èyí ló fẹ́ a máa yanjú yẹn. Ṣe mo ti ẹ mú fún pé kó pè mí later. Bá mi play kìíní yẹn, ó yá, play.
Ẹ kálẹ́ o, ẹ kú dédé àsìkò yìí ò níbikíbi tí ẹ bá ti ń gbọ́ ọ̀rọ̀ mi ní àkókò yìí. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé, nílé lóko lẹ́yìn odi. Ẹ kú dédé àsìkò yìí o. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Orúkọ tèmi ni Ẹnjìnìà Ọlá. Mo kí gbogbo wa pé ẹ kú dédé àsìkò yìí o. Mo rí fọ́tò kan, mo dẹ̀ rí message yẹn wọ́n.
Yokan is not can. Yokan is not can.
Táwọn náà dúró tán ya fọ́tò tán ṣe. Kì í ṣe gbogbo wa ní fù. Táwọn èèyàn bá tán bá rò pa wá fò á fò. Nínú ọ̀rọ̀ Yorùbá gan sọ pé ẹni tó bá jagun, tó bá ṣẹ́gun, òun ló ní ìkógun. Àti ìdébì kankan àti ẹ̀ tí ì dojú ogun. Ẹ̀ ń jòkó, ẹ̀ ń gba fan síra, ẹ̀ ń gba gbogbo, ẹ̀ ń gba AC. Tó bá wá yá.